Grandmother of gospel musicians.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Ìsọ̀ní Aládé. Akínadé. Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn o.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn.
Akínadé. Àná bàbá mi kọ̀mọ́ndà ọkọ̀ Búkì Bùkọ́lá Sọ́wẹ́lẹ́.
Ẹ ṣá máa yọ̀, ayọ̀ ní tọmọ lọ́rùn. Bàbá orí, ìlú bàbá ìlú. Bábùlù bábùlù bàbá orí ẹgbẹ́ wá.
Olúwa, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa, ẹsẹ̀ gbẹ́kẹ̀lé.
Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá.
Bọ́lá rẹ̀ halẹ̀ halẹ̀
Kò lè halẹ̀ mọ́ ẹ rárá. Ó ti lálàbẹ̀ ètò olólùwà. Ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Olúwa ló wà. Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ire tèmi
Ó máa ní kọjá mi.
Ire tèmi
Ó máa ní kọjá mi.
Wá bá mi ṣe bàbá,
Ó máa kọjá mi.
Wá bá mi ṣe bàbá,
Ó máa kọjá mi ò láyé. Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Bọ́lá rẹ̀ kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi
Fi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́. Nígbà tẹ́kùn fẹ́ fi fi gẹ̀dú ṣe. Ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Olúwa ló wà. Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ire tiẹ̀
Ó máa ní kọjá ẹ̀.
Ire tiẹ̀
Ó máa ní kọjá ẹ̀.
Ohunkóhun tí o bá ń fẹ́,
Sọ́fẹ́lẹ́dùmarè.
Owó ló fẹ́ ní,
Sọ́fẹ́lẹ́dùmarè.
Ilé ló fẹ́ kọ́,
Sọ́fẹ́lẹ́dùmarè.
Ó jẹ́ mọ́tò ló fẹ́ rà,
Sọ́fẹ́lẹ́dùmarè.
Aya ló fẹ́ ní,
Sọ́fẹ́lẹ́dùmarè.
Ó jẹ́ ọkọ ló fẹ́ ní.
Sọ́fẹ́lẹ́dùmarè.
Á yanjú ẹ̀,
Abá ẹ ṣe o, abá ẹ ṣe o, a ṣe é ṣe o láyé. Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ọ̀rọ̀ gidi ni,
Ẹ̀ṣẹ̀ mi àdúrà,
ọ̀rọ̀ gidi ni,
ẹ̀ṣẹ̀ mi àdúrà,
ọ̀rọ̀ àkóbá,
lọ́ba máa jẹ́ kárí,
ọ̀rọ̀ àdábá,
lọ́ba máa jẹ́ kárí. Wọ́n ní ká bọ̀ ṣàmì lọ́jọ́ sí, ó ṣe báyìí. Wọ́n ní ká bọ̀ ṣàmì lọ́jọ́ sí, ó ṣe báyìí. Oṣù dúdú, oṣù lókọ, oṣù dúdú, ó tún ṣe lókè ṣòro. Àìmọ̀síkò lọ́dọ̀mọ̀ ẹ̀dá láyé, ọ̀rọ̀ mi lọ́wọ́ ló wà.
Ẹ̀ṣà mi àdúrà yóò.
Ayé má fẹ́ mọ́ wa.
Ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ẹgbẹ́ga, ẹgbẹ́ga. Ẹ bá mi ní Jésù lógo. Ẹgbẹ́ga. Gbogbo aráyé ẹ bá mi gbéga. Ẹgbẹ́ga. Gbogbo ènìyàn ẹ bá mi gbéga. Torí Bọ́lá ààrẹ ẹ bá mi gbéga. Ẹ bá mi Jésù lógo. Torí Bọ́lá ààrẹ ẹ bá mi gbéga. Ẹ jẹ́ ká yìn Jésù lógo. Gbogbo pásítọ̀ ẹ bá mi gbéga. Ẹ jẹ́ ká yìn Jésù lógo. Gbogbo ọkùnrin ẹ bá mi gbéga. Gbogbo obìnrin ẹ bá mi gbéga. Gbogbo ọmọdé ẹ bá mi gbéga. Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ jẹ́ ká yìn Jésù lógo. Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga. Ẹ bá mi yìn Jésù lógo. Ẹ gbéga.
Lọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni yóò tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni yóò tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ọba tó ṣeun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti nìyí. Ọba tó ṣeun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti nìyí. Ìyóbá tó ń ṣeun tẹ́nìkan ò lè ṣe. Olúwa wa, Olúwa, orúkọ rẹ̀ ti nìyí tó. Ìgbó tó ayé, orúkọ rẹ̀ ti nìyí. Jèhófà you are the Most High. You are the Most High. Hallelujah, you are the Most High. Jehovah, Jehovah, you are the Most High. You are, oh, Jésù Kristi yóò di Hallelujah, you are the Most High. You are the Most High. Mommy, we thank God for you because for anybody to do something for 40 years consecutively is a blessing from God. Because the whole world is a stage, as what you normally call it. But before you can get to the center of the stage, you need God intervention. And if you believe in God as you do, and you continue to do so, we continue to see the good side of the Lord. So I bless God. I bless God for you. I am so happy. I don't know I will be here, but I thank God I am part of the distinguished millions of millions of people that are here today, including my big brother, Commander Professor Ebenezer. Where is he? Ah, okay. Olo style nìyẹn o. Mo ti fẹ́ lo style yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mo kàn rí pé ìlú yẹn dúró, mọ́mí dẹ̀ ti wà ní center of the road. Ah, bẹ́ẹ̀ ṣe wí lẹ ṣe. Ah, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀.
Ó yẹ Ọlọ́run.
Ah! Onílù onílù fi mí lẹ̀. Ọ̀dọ̀ mummy ààrẹ láwa.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ ọ̀rọ̀ finish matter.
Finish matter.
Èló ni mo san fọ́ọ̀bà ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ọ̀bà ògo lórí rẹ̀ lórí mi? Èló ni mo san? Èló ni Jésù mi gbà o? Màmá rẹ̀. Èló ni a san o? Èló ni Jésù wá gbà o? Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Lórí rẹ̀ lórí mi. Ìgúwé bàbá o, ọpẹ́ ńlá. Ìgúwé bàbá o, ọpẹ́ ńlá. Wetin I carry, oore rọ̀fẹ́ rẹ ní lódodo dájúdájú, àánú rẹ̀ wà títí láé, ọpẹ́ ńlá. Ọlọ́run jà fún wa o, jà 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 fún wa o, jà fún wa. Nínú ilé jà fún wa. Ọlọ́run jà fún wa o. Kábíyèsí Rọbaládé Kọ́lá. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá lórúkọ Adégbọlá. Ọkọ̀rọ̀ lórí Yétúndé. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ dagun la fi kọ́lé rán láróró. Màmá rẹ̀ ló ní kí gbogbo yín o, ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Torí bẹ́ẹ̀, Adérọ̀bà, Adérọ̀bà, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ rọ̀bà, ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, tọba ní í ṣe o, àyígbóríra déjà, ó di gbèrè. Màmá wa Bọ́lá rẹ̀, ẹ pé ààrẹ kí n bọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ ni. Ẹni ròdùmọ́ kò forí sàpáta kókó sí sálángà ọ̀rẹ́ nìkan níṣẹ́. Torí pé rí iná tí wọ́n dá kì í ṣe fún ẹ rárá. Wọ́n kẹ́yẹ mọ́gbó, wọ́n fi iná tó kò yíká. Àgbèrè wọ́dún wọn náà fẹ́ fi iná lè jáde. Ohun tí yóò lè bọ́ sí, òun náà ń ra wọlé. Bọ́lá rẹ̀ wọ́n lé ẹ títí Olúwa ò fún wọn ṣe. Àyànmọ́ ògo orí rẹ̀ lẹ́jọ́. Torí bẹ́ẹ̀, ojú ra kátá bó bá fẹ́ yọbọ̀ o, kì í ṣàdìyẹ ló lọ́ọ́ bá ṣèdárò.
Bàkókò bá sọ̀gì lóko kò gbọ́dọ̀ sọ̀gì ọ̀rọ̀. Bọ́lá rẹ̀ kì í ṣe àrífín.
Owó màmá nìyẹn. Anointing lèyí o. Ẹ̀fẹ́ rẹ̀ kọ́ á bá mi délé. Máa fi style fi sí ibi tí màmá fúnra rẹ̀ ò tí ì lè rí. Màmá pé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ.
Kò ní rẹ̀ ẹ́ láéláé. Ìrọ̀ ọmọ Jésù rárá rárá. Kò mà ní sùn ẹ, kò ní rẹ̀ ẹ́ láéláé. Ọmọ Jésù kì í rẹ̀ ẹ́ láéláé. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ráyé jíjẹ. Màmá Yétúndé rẹ̀ wo Yétúndé. Ẹ wo rọmọ, ẹ wo màmá. Ẹ wo màmá rẹ̀, wo rọmọ ẹ̀. Màmá ń kọrin, ọmọ ń kọrin, ọmọ ń kọrin, ìyá ń kọrin. Àní ìyá ń kọrin, ọmọ ń kọrin, ọmọ ń kọrin, ìyá ń kọrin. Ọlọ́run jẹ́ n ṣoríire. Ìdí bọ́lá rẹ̀, alówó máa fi ṣègbéraga. Ọmọ ní bá dára ló yẹ ká wí. Bí mẹ́mẹ́ ní bá dára ló yẹ ká sọ. Ìwọ ti gbóhùn Olúwa tó wí pé wá wá bọ́lá rẹ̀ o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa gbádùn lọ. Wá wá madam bọ́lá rẹ̀ o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa gbádùn lọ. Ayé lè máa wúkọ́ lásán. Wọ́n lè máa pẹ̀gàn bí wọ́n sílẹ̀. Wọ́n lè máa sọ̀sọ̀ kó sọ̀kúsọ̀ kó mọ́. Gbogbo igi níbẹ̀ níbo. Ká tó fi rókò jọba. Ó jẹjẹ bẹ̀rẹ̀ náyé jíjẹ nì. Òyìnbó nílùú ẹ̀bọ̀ wálé díẹ̀. Ti kọ̀mándà nìyẹn. Pọ́. Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́ unfinished matter. Chapter 91 verse 2. Kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì mẹ́rin. Bọ́lá rẹ̀ yọ sáwọn ọlọ̀tẹ̀ wọ́n ń kọlù gbó. Nítorí pé òfẹ́ nìkan kọjá, òfẹ́ nìkan bínú. Ìbàjẹ́ ọwọ́ wọn ló ń lé wọn kiri. Òfẹ́ nìkan kọjá, òfẹ́ nìkan bínú. Ìbàjẹ́ ọwọ́ wọn ló ń lé wọn kiri. Ká fi sílẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ gba ní break díẹ̀. Àmọ́ kẹtẹ tọ́tù pẹ̀lú yàrá pẹ̀lú ẹ̀ kíyìn kó máa ró wẹ́rẹ́ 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 títí títí tírín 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 wẹ́rẹ́ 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 tírín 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 tírín. Send down fire, Holy Ghost fire. Send down fire again, Holy Ghost fire.